Nílé Aláké dọ̀la ní Abẹ́òkúta, ní Aláké dọ̀la, tó bá ti wọ àfi Aláké báyìí lọ́ọ̀bá àwọn èrè tó tó yẹn báyìí mẹ́. Dọ̀la ni wọ́n ń gbèrò, dọ̀la ni wọ́n ń ṣe gbogbo tí ọ̀dà ń bẹ̀ tọ́lọ́ ní a máa ṣe nínú ayé. Tòun ti bẹ́ẹ̀ náà, bọ́ bá ti wọ Aláké tó wọ apá àlàáfíà báyìí, mọ́sálásí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn bàbá tó dàda fi ṣe wàhálà rẹ̀ nínú mọ́sálásí nínú ààfin. Ọ̀gbọ́n tí ń sọ ìṣe tábà ní ojúbọ Nàìjíríà dà, ojúbọ Nàìjíríà ẹ Ilé Ifẹ̀ kíní kan, ẹnìkan tó ṣẹbọ bí Abẹ́òkúta òsì, ìlú bàbá ìyá mi ni abọ́ọ̀gbọ́. Tòun ti bẹ́ẹ̀ náà níka níbi tó jẹ́ mọ́kàsù wọn lé ọba kèfèrí, ọba kèfèrí níbẹ̀ la wá rí mọ́sálásí. Tẹ́ bá ti wà àfihàn báyìí, mọ́sálásí ń bẹ tó mú ṣẹlẹ̀ gẹ́dẹ́. Àwọn tájú dàda bí wọ́n ṣe wàhálà rẹ̀. Iṣẹ́ tó kù táwọn ṣe lónìí, ó kọ àwọn ojúbọ ẹ̀yìn náà kojúbọ bẹ̀, ó kojúbọ ẹ lọ bẹ̀.
Dédé ọmọ Ẹ̀gbá báyìí sí o bá a wà ìlú ọba wa, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, Aláké tilẹ̀ Ẹ̀gbá. Kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin ọba kó jẹ kó pẹ́ o. Dédé ọmọ Ẹ̀gbá, ọ̀rọ̀ yìí náà kàn wá o, ọ̀rọ̀ ti kàn wá báyìí o. Gbogbo wa la gbọ́ ohun tí àáfàá wa yìí tí wọ́n sọ. Wọ́n ní Àáké, àwọn òrìṣà kan wà ń bẹ̀, àwọn ère kan wà ń bẹ̀ tó ga tó èèyàn, tí mọ́ṣáláṣí dẹ̀ wà ń bẹ̀. Gbogbo bí wọ́n ti ń bọ nǹkan yìí, káwọn tójú bọ̀, káwọn lọ ba bẹ̀ jẹ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn dàlúrú ni, ẹ̀sìn Islam ẹ̀sìn wàhálà ni, ẹ̀sìn Islam ẹ̀sìn ogun ni, ẹ̀sìn fìtínà ni. Ibi tí wọ́n bá ti gbé wọ̀, wọ́n fẹ́ lọ ba bẹ̀ jẹ́, wọ́n fẹ́ lọ ba àṣà àti ìṣe wọn, wọ́n fẹ́ lọ bà á jẹ́, wọ́n fẹ́ gbé ti Lárúbáwá lé wọn lọ́wọ́. Dédé ọmọ Ẹ̀gbá, àsìkò tá a gbọ́dọ̀ ṣera wa ní òṣùṣù ọwọ̀ nìyí. Ẹ má jẹ́ kí á lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Ẹ má jẹ́ kí àwọn atoko wa balẹ̀ jẹ́, kí wọ́n wá ba ìlú wa jẹ́ mọ́ wa lọ́wọ́. Àṣà àti ìṣe Lárúbáwá òun ni Islam. Ọlọ́run Olódùmarè òun kọ́ ni Allah. Ṣìgìdì òun ni Allah. Olúwa ilé Kàbà kò kí ń ṣe Olódùmarè. Ẹ jẹ́ káwa náà gbìyànjú kí a máa ka Kùránì tí àwọn àáfàá yìí tí wọ́n ń kà fún wa, ká máa kà ní èdè tá a gbọ́ yé, kẹ́ ẹ lè bá a mọ nǹkan tó wà ńbẹ̀. Torí àwọn àáfàá yìí, irọ́ lásán ni, irọ́ ni wọ́n ń tà, irọ́ ni wọ́n ń pa. Gbogbo nǹkan tó ti sọ fún wa pátápátá nípa ẹ̀sìn Islam láti bẹ̀rẹ̀ dópin, irọ́ ni gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká wá ṣèwádìí ká lè mọ ta ni Allah. Kí ló dé tá Allah fi yan èdè Lárúbáwá láàyò? Kí ló ṣe èdè Yorùbá? Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, Olúwa ilé Kàbá ni. Ẹ jẹ́ ká lọ sí Quran chapter 3 verse 28, ká lè bá rí ìlànà ète tí àwọn àáfàá yìí tí wọ́n lò láti gbé mọ́sálásí sí ààfin. Wọ́n wá fẹ́ máa lo ète yẹn báyìí láti máa wọlé sí àwọn ibi ìṣẹ̀ǹbáyé wa. Wọ́n ti sọ pé Abẹ́òkúta ibẹ̀ ló kàn báyìí, Abẹ́òkúta làwọn tó fẹ́ lọ bàjẹ́ báyìí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé gbogbo ibi tó bá ń lọ, wọ́n máa ń babẹ̀ jẹ́ ni. Ẹ ká lọ sí Quran chapter 3 verse 28. Kí ni nǹkan tó sọ? Ó ní believers should not take disbelievers as guardian instead of the believers. Àwọn mùsùlùmí, wọn ò gbọdọ̀ mú ẹni tí kò bá kí ń ṣe mùsùlùmí lọ́ọ̀rẹ́ ààyò. Wọn ò gbọdọ̀ mú ní ọ̀rẹ́ finúwọnú, àyàfi kó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn. And whoever does so will have nothing to hope for from Allah. Ẹnikẹ́ni mùsùlùmí tó bá wá lọ ń mú ẹlòmíì láàyò, bóyá o lọ ń mú Kìrìsìtẹ́nì láàyò, àbò lọ ń mú ọmọ Yorùbá, torí ìran Yorùbá ò nẹ́sìn, ó wá lọ ń mú ọmọ Yorùbá láàyò, irú ẹni bẹ́ẹ̀, Allah sọ pé kò ní jogún nǹkan kan lọ́dọ̀ òun, unless it is a precaution against their tyranny. Àyàfi tó o bá kàn fẹ́ máa tàn wọ́n nítorí pé ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí sáàfin, ẹ lè máa bá wọn ṣe. Nítorí pé ẹ fẹ́ bayé wọn jẹ́ ní ìlú yẹn, ẹ lè máa bá wọn ṣe. Kábíyèsí, gbogbo àwọn àáfà tí ẹ ní ní agbègbè yín tó jẹ́ àáfà, wọ́n ń tàn yín ní o, irọ́ ni wọ́n pa. Ọ̀nà tí wọ́n fi fẹ́ mú yín wọ inú ẹ̀sìn tiwọn, inú àṣà àti ṣe Lárúbáwá, ọ̀nà láti fi gba ilẹ̀ Abẹ́òkúta lọ́wọ́ wa, òun ni wọ́n ń dá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfà tẹ́ rí, kábíyèsí, ọ̀pọ̀lọpọ̀ wọn Fúlàní ni wọ́n, wọn ò dẹ̀ níran.
Wọn ò ní àṣà àtiṣe. Àṣà àtiṣe Lárúbáwá ni wọ́n yàn láàyò, wọ́n dẹ̀ fi ń gbalẹ̀ káàkiri ni. Kábíyèsí àti dédé ọmọ Ẹ̀gbá, ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè, ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè, torí pé àwọn ẹni yìí ẹlẹ́bọ ni àwa, inú wa dẹ̀ ń dùn, a dẹ̀ ń ṣẹbọ. Nǹkan tó Lódùmarè rán wa nìyẹn. Ẹni yìí, àáfàá yìí ń sọ wípé àwa ń ṣe nǹkan tí Ọlọ́run ò fẹ́. Irọ́! Nǹkan tọ́lọ́run fẹ́, tó Lódùmarè fẹ́ là ń ṣe. Nǹkan tá à ń ṣe yẹn ni Allah ò fẹ́. Allah yẹn ò dẹ̀ kí ń ṣe Ọlọ́run. Olúwa ilé Kàbá ni àwọn Lárúbáwá ló ní. Kábíyèsí, ẹ má jẹ́ kí wọ́n fi ète àti ẹ̀tàn tí wọ́n ń lò káàkiri ìlú, ẹ má jẹ́ kí wọ́n gbede tiwa Ẹ̀gbá Aláké, ẹ má jẹ́ kí wọ́n gbede ààfin. Kábíyèsí, gbogbo àti gbọ́ nǹkan tí Kùránì sọ ní apá bíi wípé kí wọ́n máa tàn wá torí pé wọ́n fẹ́ gbà tọwọ́ wa. Ẹ ká tún wá lọ sí Quran chapter 9 verse 29. Kí ni nǹkan tí eléyìí náà tún sọ? Kábíyèsí, gbogbo ibẹ̀ la máa ti mọ̀ pé Allah yìí kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ó ní, "Fight those who do not believe in Allah and the last day." Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn. Tí Allah bá jọ Ọlọ́run, ṣáwọn kan máa wò pé àwọn wà, àwọn ò dẹ̀ gbàgbọ́ ní Ọlọ́run? Kò sẹ́ni tí ò gbàgbọ́ ní Ọlọ́run, àmọ́ Allah kò kì í ṣe Ọlọ́run. Nor comply with what Allah and his messenger have forbidden. Tí wọn ò dẹ̀ ṣe léèwọ̀ ohun tí Allah àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀. Kí ni ohun tí Allah àti òjíṣẹ́ ṣe léèwọ̀? Òun ni pé ká máa sin Allah nìkan, ká máa ṣe àṣà àtiṣe tiwa, ká máa ṣe àṣà àtiṣe Saudi, ká máa bọ àwọn òrìṣà wa, ká máa bọ Allah òkúta Hajaratul Aswad nìkan. Àwọn nǹkan Saudi ni ká máa kówó wa lọ. Àwọn nǹkan tí Allah tí ó fẹ́ táwa dẹ̀ sọ pé àwa ò lè ṣe àwọn nǹkan yẹn nìyẹn. Allah ò kì í ṣe Ọlọ́run tọ̀dọ̀ tiwa. Nor embrace the religion of truth from among those who were given the scripture. Tí wọn ò dẹ̀ ṣe ẹ̀sìn Islam nínú àwọn tá a ti fún ní tírà yẹn, àwọn Christian àtàwọn Jew. Allah ní kó máa gbógun ti àwọn Christian. Kábíyèsí, ogun òun ni ẹ̀sìn Islam. Until they pay tax willingly, submitting and fully humble. Títí tí wọ́n fi máa dẹni yẹpẹrẹ, tí wọ́n á dẹ̀ máa san owó tá à ń pè ní jizya ní ẹni yẹpẹrẹ. Kábíyèsí, ẹ̀sìn Islam ẹ̀sìn ogun ni. Dédé ọmọ Ẹ̀gbá, ọ̀pọ̀lọpọ̀ wa láti pẹ́ nú ẹ̀sìn Islam yìí. Irọ́ lásán ni. Àáfàá tó bá sọ pé irọ́ ni nǹkan tí èmi Àkànbí Ọlọ́ba àti Olówó Èkó, pé nǹkan tá à ń sọ yìí wípé irọ́ ni, irú àáfàá bẹ́ẹ̀, sọ fún yín pé kó wá bá wa níbi tá a ti ń ṣètò wa, kẹ́ ẹ wá dúró, kẹ́yìn náà gbọ́ àwọn ìbéèrè àtàwọn Kùránì tá a máa kà fúnrú àáfàá bẹ́ẹ̀, kẹ́ ẹ dẹ̀ gbọ́rú nǹkan tó máa wí. Dédé ọmọ Ẹ̀gbá, irọ́ lásán ni ẹ̀sìn Islam. Ẹlẹ́bọ ni àwa ní ìran Yorùbá, ẹlẹ́bọ ni wá. Olórí burúkú ló ń ṣẹ̀sìn Islam. Ẹlẹ́bọ làwa, ẹbọ làwa ń ṣe, àwọn dẹ̀ ń ṣe orí burúkú. Ẹ ká tún wá lọ sí Quran chapter 9 verse 123. Dédé ọmọ Ẹ̀gbá, ẹ jẹ́ ká tún jọ kà á. Ó ní, "O believers," ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, "fight the disbelievers around you." Ẹ gbógun ti àwọn tí kò bá ti gbàgbọ́ tó bá wà ní agbègbè ẹ, bóyá ẹjọ́ ń gbélé ni, bí a Kìrìsìtẹ́nì lẹ́ni yẹn, máa bá a jà, fi májèlé sínú oúnjẹ, ṣe nǹkan tí ò dáa fún ẹ pa. Allah ló ń sọ bẹ́ẹ̀ o. Let them find harshness in you. Ẹ jẹ́ kí wọ́n rí ilé koko lára yín, ẹ máa kanra mọ́ wọn, ẹ máa fìyà jẹ. Tó rẹ̀ ṣe máa rá àwọn àáfàá yẹn tó yẹ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí yẹn wọ́n dájú. Tẹ́niyẹn ò bá kí ń ṣe mùsùlùmí, wọn ò ní ràn án lọ́wọ́, torí wípé wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n fẹ́ gba orúkọ wa, wọ́n fẹ́ fún wa lórúkọ Lárúbáwá láti fi unite wa. A ní lè mọ Fúlàní, a ní lè mọ ọmọ ọba sọmọ ẹrú, a ní dá Fúlàní mọ̀. Àwa máa lọ dìbò fún wọn, wọ́n á máa bá wa sọ èdè Yorùbá. Ibẹ̀ náà fẹ́ gbà mú wa. Ẹni tí ò bá wá ti wá belong sí inú ẹgbẹ́ òkùnkùn tá à ń pè ní Islam yẹn, wọ́n máa fòró ẹ̀. Tẹ́ni yẹn ò ní ní ọ̀nà méjì àfi kó darapọ̀ mọ́ wọn. And know that Allah is with those mindful of him. Nígbẹ́ kẹ́ ẹ mọ̀ pé Allah ń bẹ pẹ̀lú àwọn tó ń bẹ̀rù ẹ̀, tó túmọ̀ sí pé ìwọ tó bá ti bẹ̀rù Allah, tó ti gbàgbọ́ nú Allah, o gbọ́dọ̀ kórìíra ẹni tí ò bá ti ṣe tààlà. Ǹjẹ́ irú Allah yìí ṣó lè jẹ́ Ọlọ́run bí? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká ro àwọn ọ̀rọ̀ yìí, ká ro dáadáa. Irú ẹni bẹ́ẹ̀, irú Allah tó ń sọ̀rọ̀ nù Kúránì yìí kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ẹni yìí tí wọ́n sọ pé ó ń pe ọba wa ní kèfèrí. Tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ó ń pe ọba wa ní kèfèrí. Irú àwọn ẹni ìtorí ẹ̀mú sọ pé Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn, ayé wọn ti bàjẹ́. Wọ́n fẹ́ ba ayé wa jẹ́, wọ́n fẹ́ kó wa lẹ́rú ni, wọ́n fẹ́ ba ilẹ̀ wa jẹ́, wọ́n ṣe ba ilẹ̀ Haúsá, wọ́n ṣe bàjẹ́. Nǹkan tí wọ́n ṣe, Ọlọ́run Olódùmarè tó dá wa kò ní kèfèrí. Ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè. Ó fẹ́ràn gbogbo wa, ó dá oníkálukú, ó fún wọn ní àṣà àtiṣe wọn.
Àwa Yorùbá ní tiwa, àwọn Lárúbáwá ní tiwọn. Wọ́n fẹ́ wá fi ti Lárúbáwá, wọ́n fẹ́ wá fi kó wa lẹ́rú. Àálà Lárúbáwá kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè tiwa. Dédé ọmọ Ẹ̀gbá, àáfàá tó bá wá sọ pé nǹkan tí mo sọ irọ́ ni, ẹni kó máa bọ̀, kó wá bá wa, kẹ́yìn náà gbọ́ nǹkan tó máa sọ. Ẹ rí pé gbogbo àṣírí wọn pátápátá ló ti tú, gbogbo àṣírí wọn ti wà ń ta, irọ́ lásán ni. Kábíyèsí, lẹ́ẹ̀kan sí mo kí yín, ìlú Ẹ̀gbá ò ní bàjẹ́. Dédé ọmọ Ẹ̀gbá, ìlú Ẹ̀gbá lápapọ̀ kò ní bàjẹ́. Ẹ̀gbá alé ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Dédé ọmọ Ẹ̀gbá, mo sọ yìí, mo dúró, ó dìgbà.